Yeah, my correct people. Good morning, good afternoon, depends on where you dey watch me from. My people, I don carry another gist come o. No be small thing dey happen for street, for the street of social media. So my people, abeg, make una help me subscribe to my channel. If una don watch this particular gist finish, now don't forget to subscribe and leave una comment according to wetin una watch. We still dey on Wasiu gist. Na that one na we dey. So make I play and make una hear wetin dey happen.
Emmanuella too, you understand? Bákan lèèyàn ṣe máa meet èèyàn, but èyí tí ò bá dà ò dà, a máa sòótọ́. Má gba ọkọ ọ̀rẹ́ ẹ, má gba ìyàwó ọ̀rẹ́ ẹ, ìyẹn standard ni. Má gbọ́kọ ẹ̀gbọ́n ẹ, má gbọ́kọ àbúrò ẹ, standard ni. Àbí má gba ìyàwó ọkọ ẹ, má gba ìyàwó àbúrò ẹ. So for that, but for this particular one, like I explained to you, they are not friends. They were never friends.
They were friends.
But the second one, tí mo wá ní kí gbogbo wa, no matter how you love Alhaji Wasiu Ayinde, no matter how you see him, I see this girl, I mean this lady. Thank you, Canadian America game. Thank you so much, sir. No matter how you think, Emmanuella has not done well, and you are saying it's karma. There's nothing karma there. Oh, thank you so much. Money Mercury. So no matter how I look at it, èmi máa condemn nǹkan tí ò dáa. You can see everybody is saying Ọmọdájú wa because they know Alhaji Ayinde, I love him. And even if the children are not happy with me now, saying because I have always stood for you people. So whatsoever you want to say, I've always stood for Alhaji and I will continue to stand for him. But nǹkan tí ò bá dá ò dá. I will not stand on my program and allow anybody láti ṣépè fún àwọn ọmọ Alhaji. You saw me yesterday, I can tell you, okay, Adenike Salami, you are welcome, ma. So I can always tell you, I will not allow, I don't even allow anybody láti ṣépè fún anybody. Not to talk of ọmọ bàbá tèmi. Nígbà tó ń jẹ poison. So definitely, you have my heart. I will never, never allow anybody kan ṣépè. But people will always say, it's just nǹkan tó máa ń sọ wá ní Ọlọ́run máa yẹ kí wọ́n gba ẹ̀ṣẹ̀ bàbá lára ọmọ. Gbogbo wa náà la máa ń gbàdúrà ẹ̀. And most of us that were married, we know we always pray for our children because we know our husbands, what they do out there, the promises they make to women. So many of them, you know the truth about it. So there's no point lying. A máa gbàdúrà fáwọn ọmọ wa náà ni. We cover you with the blood of Jesus. You understand? We cover you with the blood of Jesus. Ọlọ́run máa yẹ ká rí o. Ẹ̀ṣẹ̀ bàbá yín ò ní kó ní wọn ò ní mú ẹ̀ṣẹ̀ bàbá yín lára yín o. And especially somebody that has ladies as children. So for people that spoke yesterday, they talk about wípé hey, karma wà for the children. Alhaji should be careful. And that is the truth. It is the bitter truth. When you see there's one particular person on Facebook that's always cursing him. You understand? I won't name anybody. You know, I don't name any name here. Do you get me? But because of the relationship he has with that person, ìbínú yẹn a máa ṣépè fáwọn ọmọ ẹ̀.
Okay. Auto Bola.
Inú gbogbo máa ń run mí, máa fẹ́ máa sun ẹkún ni. So, and it's always like that with men tó bá wà promiscuous. Do you get me? So, but don't worry, busy way, don't worry, please, don't be annoyed about that. Do you get me? So definitely, ẹ jẹ́ ká máa wò ó bẹ́ẹ̀ wípé bó ṣe máa ń rí nìyẹn. My daddy, I really appreciate what he has done today. Although I have my resentment on it. That is the truth. Wọ́n ní kó lè sá, ó lè sá. Wọ́n ní kó lè mú tọwọ́ ẹ̀ sílẹ̀, ó mú tọwọ́ ẹ̀ sílẹ̀. Kí lẹ tún fẹ́?
Okay.
Twin Mama, I called you. I didn't call you, ma. Okay, ẹ má bínú, Twin Mama. Ẹ má bínú, ẹ bá mi power tap, ẹ bá
No be this one. I swear to God, I don't even know. Shey na this one? I don't even know.
Mi share ẹ, please. Ẹni kó lè sá, ó lè sá. Ẹni kó lè kó tọwọ́ ẹ̀ sílẹ̀, ó lè ti kó tọwọ́ ẹ̀ sílẹ̀. Kí lẹ tún fẹ́? We called on Alhaji yesterday.
You gonna say we. Now you call Alhaji, you can't lie. This woman. Ajoke dey, yeah. Ajoke na him get lie. Say we call on Alhaji.
You come think say na him call Alhaji true true. Okay, master. Okay, make I kudu connect. Okay, na him, shey na him be this one? Mas. I don't know, I don forget. I try to use Bluetooth. Okay.
Connect successfully.
Okay. Thank you.
But there are certain things, you know, there are certain things, I don't know, maybe they overshadowed me for some reason. I think when I was doing my kini for glasses, mo lọ ń fi details mi sí. So I think that's why. Please help me to just share it so that people will know that I'm here. Do you get me? So we all came together as one, and we forgot about the fact that èmi team A, èmi team B, èmi team Wasiu Ayinde, èmi team Fathia, èmi team Titi, kí ló kọ ilé ìrọ́pò. We all felt shadow ban. Okay, thank you, Mr. Hamid. So we all did a very good job yesterday, and I know so many platforms too that were very good at their analysis. They forgot about the fact that irọ́ lẹ̀ ń pa ẹ́ kinní kan, èèyàn kan ṣe kinní kan. They all spoke the truth. And what is the truth? Thank you so much, Mama. God bless you. What is the truth? Even the men that came on our program yesterday said the truth about it. That ọkùnrin làwọn náà.
Are they
Tí daddy wa ń ṣe ò dáa.
Are they there?
Popsi, and you so respectfully, they advised him.
They There?
Kò sẹ́ni tó ṣépè fún daddy tèmi o. Torí you know I will not allow that.
Make we hear what
Of course, we were jiving, we were laughing, and wọ́n pe daddy mi ní oríṣiríṣi orúkọ. Of course, people will come with their opinions.
Come dey happy.
But believe me, he's still my father. I love him so much. He's done so well in our country. You know, they were friends because there are pictures of Titi with Emmanuella when she was opening her shop. She definitely know Wasiu is Titi's husband before going for him. Secondly, she's not gentle like others. She should have gone for someone single if she wanted to do me and my husband. It's well with them. The interview receipts going round is not true. Please, it is true. The interview is true. Who is that? Let me see who. BC Oloriire. It is true. Do you know why I would say it is true? Let's forget about, like I told you, you know, I'm not here to judge anybody. We are here to talk about how men should treat women. We are here to stay with our to stand by women to know when it is time to leave. When you see the red flag, what do you do?
Guys, I dey come home, I go make
That's why we are here. We are here to enlighten, put awareness on other women that wants to go into this kind of relationship, to know that ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra ẹ̀ ewu ni. You have said they took picture together. Like I told you, the woman that took Titi to her shop is a friend to that one. May Edochie's situation. Lady Show, I've done May Edochie. Can we just finish this one before we do? Alhaja Cam Smith, ẹ káàbọ̀ mà, mummy mi, ẹ káàbọ̀ mà. So, do you get me? So, surely, surely, that is why we are standing together. It's not because of Alhaji, Titi, and kini kan, who is wrong and who is right. Why we are together here is for the truth to be told about how women should give themselves that self-respect, self-dignity. Má jẹ́ kí ọkùnrin sọ ẹ́ di olórí burúkú kó tó mọ̀gbà tó máa fi kúrò nínú ilé. Like I told you, all the things this lady has put up just because she wanted to save the marriage. Ó ń parọ́ bàbá bí pé kí ló ṣẹlẹ̀. Till today, I told you yesterday that I was calling all through. She did not answer me. I got all my information from somebody, somebody very, very close, and you know I will not lie to you. Ọmọ bàbá Adé, how are you, sis? Do you get me? Mi ò ní parọ́ fún yín. Kò yé yín. Somebody said, in fact, we should be honest. Baba needs to be cautioned and should tread gently and amend his ways. Women are to be respected and not to be discarded like a piece of rag. God bless you. Let me clap for you.
This YouTuber, Money Mercury. Women should be treated well. Not because ẹ jẹ́ olórin, olórin tí gbogbo ayé ń fẹ́. Àti ṣubú ọmọ ẹ̀dá kò ní wà lọ́wọ́ gbogbo wa lórúkọ Jésù. Ṣé nílé ayé yìí, ìwọ tọ́lọ́run bá ń fẹ́, when God loves you, God gives you that opportunity. He is giving Wasiu more opportunity to see pé look, can you please amend your ways, sir? People love you. You saw the other time when they came with that Ayankunle, that man's story. I stood for him. I know what Ayankunle called me in the middle of the night. The man was crying. God saves my heart. I didn't come out to see anything again. I just left everything since I know that I think it's been handled by àwọn àgbààgbà. Ẹ mọyì nǹkan tó máa ń sọ nípa wọn. Nǹkan tí ò bá da ò dáa. Àfẹn tí ò bá nífẹ̀ẹ́ Wàsíù Àyìndé ló máa pat wọn ní back. Don't pat him at back. Talk to him. Let him know the truth. Pé look, people are talking about you, daddy. Tá a bá lè sòótọ́ fún wọn, who else can do that? Of course, àwọn ọmọ bíbí inú wọn, some of them tí wọn ò tí tó tán, it might be difficult for them to speak to daddy. Like somebody told me yesterday, who do you expect all his children to be behind? Bàbá wọn ni, ẹ̀yìn bàbá wọn ló máa wà. Reason being that wọn ò tí ì tó tán ni. Tí ọmọ bá tó tán, tí bàbá ẹ̀ bá ń ṣe nǹkan tó mọ̀ pé ó lè ba ayé tiẹ̀ gan jẹ́, wàá pè daddy, hey, popsi, daddy, think about us, obìnrin làwa náà. Ẹ jọ̀ọ́ daddy. Ṣùgbọ́n nígbà tó pé bóyá àwọn náà yìí wojú daddy wọn for one thing or the other. And when you look at it, some of us ladies, we are jealous of the bond between ourselves and our father. And when you see that there's a third party coming in, ó wá fẹ́ máa take, ó fẹ́ máa gba love yẹn, you feel jealous and you want to guide that love jealously. But I don't think that is the story with this, because I am very sure I know of one thing. I've seen somebody doing the program and saying Titi was not accommodating, Emmanuella isn't accommodating, she isn't this. She was accommodating to them. She brought all Alhaji's children back home. She made sure, yes, Stop, I understand. You said we know what is doing to women is not good, but it should stop. The women should stop throwing themselves at him. Thank you so much. We preached that yesterday, if you can remember. So, because so many of our women, we gallantly give ourselves to men that they don't even want us. Sorry to say, it's not that Alhaji doesn't, isn't, he's a rich man. He's got everything any woman wants. You understand? He's handsome. My daddy is a very, very handsome man. And all the gbé dání, kí ni mọ́tò yìí? Gbangba ni. So, he's got everything any woman wants in a man. Owó wà, okó wà, ara wà, body wà, gbogbo ẹ̀ ló pé sí daddy lára. Wọ́n fẹ́ lu obìnrin lẹ́ẹ̀mẹjọ èdè, wọ́n á dó ẹ dáadáa, dáadáa, dáadáa. So, he's got everything. But ṣé wọ́n wá níwà tí obìnrin lè fi sọ pé yes, ó wù mí kí n dúró ti ọkùnrin yẹn? Alájà Làfíìsì ló wà níbà. Wọ́n sọ báwọn ṣe máa ń gbé ọmọ fún daddy wa, àwọn di gbọ́mọgbọ́mọ olè, gbọ́mọgbọ́mọ, gbọ́mọgbọ́mọ. But that is not why I'm here today. Why are we here? I don't know if I am able to read that because I don't have extra phone. But Daddy granted an interview. And if Mr. Hamid, do you have, Mr. Hamid, please, can you come up and read it out for me and I can analyze it, please, or anybody who is ready to help me out. I don't have this phone, I just got it and it's just, I have not been able to download anything on it. Mr. Hamid, please, or anybody here, if you can come up, please, request to come up. You read and analyze, and then we'll now talk about it. Please, sir, if you can come up. Do you want to request? And the interview is on Damis Koko, Stella Damascoco, or Damakoko, Koko, Koko. Do you get me? Or Koko, Koko Damasco. I will pay. I will pay. My daddy will pay. My daddy is a very rich man. Rich, rich man, the richest musician in Nigeria.
Are you playing me, Mr. Hamid? My daddy is the richest musician in Nigeria, and you know it. You're welcome, sir.
Yeah,
How are you, sir? Let me off àgbo àgbo.
yeah,
Mo tán àgbo sílẹ̀, mo mú àgbo torí òtútù ẹ̀ torí kìíní. Bóyá go on.
I've not seen the. I'm yet to see the writer.
Ah, it's everywhere. Damasco published it. The interview.
Okay,
No, on Instagram.
yes, Instagram. Okay, let me check.
Folashade Folarin, why are you yimuing? Do you think my father doesn't have money? My father can buy your, don't let me say your house. That is very rich. He will buy plenty kuli kuli for you if you want kuli kuli. What are you talking about? My people, please bear with me. Our reader has not brought the reading. Who is this? Okay, I think somebody else is coming. Do you have somebody that is coming? Ah, Auntie, ṣé ìfẹ́ wá já kiri ni?
Stella,
Mo kàn fẹ́ sáré Stella Damasco, Damasco kò, àbí kí ló máa ń jẹ náà?
Stella Damascus, Damascus.
No, not Damascus o.
Stella Damascus.
No, that Stella di Cocos. Oh God. It's even everywhere. Just even on Facebook, you can type Wasiu Ayinde's interview.
I don't
Auntie Shewa, okay ma.
Mo kúkú wà òkè ẹ̀yìn kọ́
Ṣé ti dé náà, ẹ ti dé padà ni?
mo ti dé láti.
Okay, you're welcome ma. So, ṣe fẹ́ sáré sọ̀rọ̀ nìkan tó kí n tó ṣe analysis yẹn.
Okay, yeah, ṣẹ́rí, ó lè pé ó lè gbà gbogbo obìnrin tó bá ti sọ pé olórí lòún fẹ́ fi ṣọkọ nǹkan tó ju wọn máa rí.
Wọ́n ò gbọ́ yín dáadáa o. Gbogbo obìnrin tó bá ṣe kí ni?
Wọ́n ní gbogbo obìnrin tó bá lòun fẹ́ fún olórí ṣe ọkọ, ó lè gbé tiwọn, ó lè ṣe.
Olórin ṣọkọ. Okay.
But ó kàn mí fún Lady Emmanuella yìí because wàá kọ́kọ́ tó bá tiẹ̀ fẹ́ fẹ́ ọkùnrin kan tó fi kan sílẹ̀, wàá kọ́kọ́ wo category àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé ó yẹ ká máa lọ sókè ní ó lè fi a whole bank chairman sílẹ̀ kó wá sọ pé mo fẹ́ lọ fẹ́ olórí, most especially olórí tó ti ní controversial. Àwọn tí wọ́n wá ń yọ Emmanuella lórí nǹkan tó ń ṣẹlẹ̀, ọkọ ti bọ́ta, ó ti sọ pé àwọn ò gbà.
Òun náà la fẹ́ kà fún gbogbo wọn yìí. Wọn ò dẹ̀ tí ì gbà.
Títí náà gbà lọ́wọ́ títí náà gbà lọ́wọ́ pọ́ǹsì lọ́wọ́ fọ́ọ̀mù, so ìyẹn ò ṣe nǹkan kan.
Ṣé tí? Okay. Okay.
So tí òun àti Emmanuella ò dẹ̀ ń ṣe ọ̀rẹ́ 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 mi, so problem gbogbo wọn, the only person tó kàn dùn mí fún òun ni ọmọ Dámilọ́lá whatever ìsàlẹ̀. Nǹkan tó dùn mí, ó dùn mí gan. Ó dẹ̀ dùn mí fún because ojú gbogbo wa láti máa rí.
Because nǹkan like everybody náà sọ lánàá, she shouldn't go.
At her age, she should be in her early 30s now.
Ní kí sí yẹn.
At her age, kò tí ì rí bí sọ̀kalẹ̀ ọ̀rọ̀ èkó sí. Nígbà tí Títí ń fẹ́ bàbá tiẹ̀, báwọn lè ṣe ṣòóṣò tó ń ṣe lọ́dọ̀ bàbá wọn.
Wọ́n àǹtí ẹ ṣáà jẹ́ ká máa wò.
Not even ìyá, not even ìyá tó kú yẹn. Ìgbà tí Lady Manuel fẹ́ máa yẹn, ìyá yẹn pẹ̀lú àárín òun àtọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá fún régé gan.
Bẹ́ẹ̀ni.
Tí gbogbo ẹ̀ wá tò tó wá ṣe. Tó kò ń ṣe yan àwọn tó lè tún máa wò pé ọlọ́mọ ló nà ọkọ fọ́ọ̀ṣì tó ọlọ́mọ tó nà ọkọ. Fọ́ọ̀ṣì ọmọ olóyìnbó bíbá àwọn ọmọ tá à ń bí sí i kan. Àwọn ọmọ tá à ń bí sí i kan tó bá marry wá ní, "I want to enjoy my wife for the next 3 years of my marriage."
Yes ma.
Ká tó ṣẹ̀ṣẹ̀ decide ọmọ, mo rò pé bí love ló supersede ọmọ tó bá jẹ́ ọlọ́mọ ló nà ọkọ, kò jẹ́ kí Títí kò lè wà sí.
Yes ma. Bẹ́ẹ̀ni.
Ṣèbí letter wife ló pera ẹ̀. Ẹ̀dọ̀ tó gbogbo yẹn ọ̀rọ̀ sórí but tí bá ti Lady Damilola yẹn ló kàn lójú jù. Because you shouldn't come on social media kó wá máa trash bóyá ẹ̀sìn bàbá ẹ̀, bóyá ìyàwó bàbá ẹ̀ ní.
Ẹ ṣé mà.
She is very stupid. She is just very stupid.
Ẹ ṣé gan ma. Thank you so much, sis. Let's listen to this now. Ẹ ṣé gan ma. Thank you ma. Oh yeah, Mr. Hamid, thank you.
Fuji singer Kwam One denies marriage crash with wife Emmanuella.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè. Don't speak as if you are inside the bedroom. Speak out, sir.
In the bedroom.
Ah, what dey happen? Oof. Oh, wow.
Fuji singer Kwam 1 denies marriage crash with wife Emmanuella.
Yes.
Says she is his only wife. The question was, are you having problems with your wife Emmanuella? Kwam 1 replies, Stella, it is very brief. I do not have any problem with Emmanuella. The only problem in
Can you people hear? So please, can I just explain to people here? You know, people are on YouTube watching us. So this is an interview between Alhaji Wasiu Ayinde. He granted the interview early today. That's yesterday. You understand? Because we are 12 o'clock now. He granted the interview with Stella. It's on IG, you know, and this is somebody that you cannot say he lied. People have been saying a lot. I'll talk about that anyways. But, you know, he granted the interview today because of what's been going on. People have been calling him, what's happening between you and Emmanuella. We heard that she had confirmed the breakup, and your daughter has come out to confirm that definitely there is a breakup between the two of you. Alhaji now said, look, I will not lie to you. My marriage is still intact. Please go on.
Kwam 1 says, Stella, it is very brief. I do not have any problem with Emmanuella. The only problem in a relationship is kind of maybe what rules you are trying to put up. You understand? Stella says, yes.
So can I just talk on that particular word?
Then Kwam
The rules Alhaji said he's trying to put up, like I explained yesterday, there's been a lot of things going on between the two of them. He said it is just about the rules, that it seems Emmanuella doesn't want to understand that there are rules that she must follow when she's in the house. The rules include do not go to social media for some time. And okay, go on.
let me go to the second. Kwam 1 says, I am busy with construction of my resort. It is huge. I went to hide my head so that I can concentrate and not have anything diverting my attention. It is a huge project.
So that is saying, okay, when you finish that, oh, Mr.
After we finish talking, I will send you pictures.
Amit.
I will send you pictures and videos of my huge project.
Okay.
Somebody cannot be in such a project and be distracted. I told my wife to take all things easy, face business, leave social media.
Okay, thank you so much.
Stella then asked, which of your wife, Emanuela?
Before that one, let me explain. Let me explain to people watching, please. So this, what he has said now is that it's because of the fact that he's been busy, that he has so many projects. Projects ni daddy mi ò ṣe ní time fún ìyàwó wọn. Popsi, I know he's trying as much as possible to save his face. I know he's trying as much as possible to save the marriage, if it is true that he really wants the marriage to work. But he said it's because Emmanuella is not following the rules in the marriage. You understand? If you remember the first day when they had their wedding, he said it there, wípé tí o bá ti lè fọwọ́ síbi tí ọwọ́ ń gbé. If you remember, I emphasized it that day on their wedding day. Mo ní Emmanuella má lọ ranjú sí nǹkan tó ò jẹ́ kó ranjú sí. But, you know, she didn't follow the rules according to him. And he said it's because he's been busy, that he has projects. Daddy mi has a lot of projects. Part of the project, don't forget, is irun tí daddy mi tún fẹ́ máa tà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Daddy mi tún ta irun, which I don't think the wife even has an idea of who has the irun or not. So those are the projects. So he's giving an excuse. That's some of the excuses he's giving, that òun busy nítorí project táwọn ń ṣe lọ́wọ́. Okay, go on, ma. I go on, sir. Sorry, sir.
Yes, ma.
Sorry, sir.
And Stella says, which of your wife, Manuela? And Kwam 1 says, yes, Emmanuella.
Can I cut you there, sir? So he now, you know, because he referred to, it's just because my wife isn't following the rules. And then Stella, hearing what we have been hearing, confirming from Damilola, the daughter of Alhaji Wasiu, who came out to tell the whole world that Emmanuella, stop pretending. We know things are not going on well in your marriage. You cannot hide the breakup. So that is why she now asked, which wife? Only my wife, of course, Emmanuella. So that means pé àwọn ò fìyàwó wọn sílẹ̀ nìyẹn o. Now, go on, sir.
To ask, is she your only wife right now? Kwam 1 responded, yeah, she's the only one. I told her, leave social media, concentrate on your business and let me concentrate. In the end, the joy will be for us.
Hold on, sir. Hold on, sir. Hold on, sir. Hold on, sir. So, I'm paying you, sir.
You pay me.
Stella now asked, as an interviewer, that, oh, is she the only wife? Why did she ask? She asked that question because of what has been going on, because Stella is not daft. She saw what happened during the party, the burial party that brought out a lot of things. She recognized the fact that Titi Marshal came back as a wife, and she saw when my daddy offered his two legs for the two women to sit on his laps. So that was why she wondered, is she the only one? And then daddy said, of course, she's the only one. She's still my wife. It's only that orí ẹ̀ ò fẹ́ pé kò fẹ́ gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo ní kó fi social media sílẹ̀. I told her to leave social media and let us face business. But sir, my daddy, my daddy, between you and I, between you and I, sir, for those times that you asked Emmanuella to leave social media, daddy, were you doing the right thing with her? Were you doing the right thing to her? Does she even know anything about you? Are you sure the relationship was still intact, even though you asked her to leave social media for a year? If you all can remember, put your minds back, think about it. For about a year, Emmanuella was just posting her business. That was because she was instructed not to put lifestyle on social media. She was instructed like a baby to please leave social media and do only your business. You can post your business, but never, never let me see you showing yourself like this. So Emmanuella wasn't showing all that. She was just doing business, showing only her business for 1 year. But my daddy, òun mo ṣe sọ pé ẹ jọ̀ọ́, Popsi, do not look at this as being rude to you. Do not look at this as being nosy to your business. Do not look at it as if somebody is out there trying to destroy your reputation. Look at it as if pé ọmọ yín gangan ni Emmanuella. Do you understand? You can't tell an adult to leave social media. Okay, let's even assume you're a man. Don't let us now start giving you that's wrong. Sorry for me to say. My husband can tell me, Ajoke, tomorrow I'm telling you life here. My husband can tell me, Ajoke, I don't want you to do prevailing issues with Ajoke again. Èké ẹ̀ ti pọ̀ jù. Má dàlé mi rú. O ti ń ṣe ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ jù. Stop, and I will stop. Like I told you, I was an actress. My husband stopped me from acting. Do you get me? So there are certain things that you don't want with your wife. You can tell your wife now, this is what I want. But you that gave the instruction, are you doing what you're supposed to do? Are you, as the husband, doing what you're supposed to do? Ó ní kíyàwó ẹ̀ má lọ sí social media mọ́. Daddy mi, between you and God, tí ọjọ́ tí ẹ máa wọlé, tí ò ní sí anybody níbẹ̀. Have you ever been there for her for that year that you asked her to stop being on social media until she decided to come back? I started doing like this. He, ooh, he, ha. So that's that. So mo kàn sáré clarify yẹn ni. Now go ahead. But daddy told us clearly that she is the only wife. Clearing the air on the fact that people are saying he has somebody else coming in or somebody else going out. So go on.
Kwam 1 says, yes, she's the only one. I told her, leave social media, concentrate on your business and let me concentrate. In the end, the joy will be for us. I guess maybe she didn't like it that way. She has every right to her own reaction. Unfortunately, I am not getting younger anymore. I am 68 already. Do I need to fool myself? Titi Marshal is gone forever. But because she's gone, should I shut my eyes out on the three children she gave birth for?
Can you please hold on, sir?
Truthfully,
Please, please, sir. He answered, yes, she's the only wife I have. I told her to leave social media. Let us do business together. The business, like I told you, that you were not doing with her. She didn't know what you were doing. You didn't know what she was doing. You were just far away from each other. And rumors were being carried out that two of you were not together again. People Realize the fact that ẹ kàn ń parọ́, ẹ̀ ń tanra yín ni. Though ẹ̀ ń try, gbogbo àwa náà ń try láti máa parọ́, but àmọ́ òótọ́ tó ti yé yín. Now, Daddy mi now said Titi is gone, but should I shut my eyes to the three children? Mr. Daddy, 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 you know the truth that Emmanuella has never ever stopped you from being with your children. Daddy, tí ẹ bá fẹ́ sọ òótọ́ táwọn ọmọ yín náà dẹ̀ mọ òótọ́, ẹ mọ̀ pé Emmanuella has never ever in her life stopped you from being with your children. In fact, Emmanuella made you closer to some of your children that you were very far from. Gbogbo òótọ́, àwọn tó mọ̀ ọ́ mọ̀ o. Emmanuella might not want to speak to us, but tó bá yá tí páńṣọ́ bá lù ú ṣèṣe, á wá sòótọ́. But àwọn tó mọ̀ wọ́n gangan tó mọ̀ òótọ́, wọ́n fà wá lóòótọ́. Daddy, she was there for you. She was there for your children. So what happened? Now, you giving this narrative, Daddy, and give narrative yẹn bí ìgbà tó yẹ pé Emmanuella ò fẹ́ kí àwọn ọmọ Títí máa wá sílé. Daddy, you are not somebody tó jẹ́ pé obìnrin lè control. I said it yesterday, I know it's not somebody tó obìnrin lè control. Wọn bí Emmanuella rẹ kó ní àwọn ọmọ Àyìndé ò ní wọlé. Who is she? Ṣán bí eré ni? Ta ló bí? Ta ló born ẹ? Who born am for monkey banana? So kò possible. Now, what you did on that day níjọ́ òkú màmá yín was exactly what you have portrayed here. Ṣé mo pé you are trying to save your face, Daddy, but at the same time putting her under the truck by saying mi ò ṣáà lè díjú sí, excuse me, mi ò ṣáà lè díjú sí àwọn ọmọ Títí tí bí fún mi. Ẹ̀ ń jẹ́ kí àwọn èèyàn believe pé it is true, because that's been the narrative that Gistlover brought out. Gistlover said nítorí pé Títí Emmanuella didn't want the children to come home for Iléyá, that was why Alhaji stopped her from coming and sent her packing. So it's like you are confirming that, look, mi ò ṣáà lè díjú sí àwọn ọmọ Títí tí bí fún mi. Thank you, Daddy. That's that one. But secondly, in that statement you made, you said Titi is gone forever. Daddy, you are making us to understand, because ẹ mọ̀ pé àwọn èèyàn ti ń pariwo látijọ́ yìí wípé Títí ó ti padà wá, and because èyí náà mọ̀ pé Títí ti lọ, ó kàn wá ṣe síá ni. Alájì, ẹ mọ̀ pé Títí ti lọ, ó ti ní àwọn tó ń fẹ́. Why on earth did you let her do that síá for the wife you said pé ẹ fẹ́? Ẹ̀yin náà accept ní sí pé Títí is gone, she is gone forever. Kò yẹ yín sà, but ẹ allow obìnrin míì, ẹ tẹ ló ti gone forever because ẹ fẹ́ na Emmanuella pàṣọ ni. Daddy, I will not lie to you, ẹ fẹ́ disgrace ẹ ni lẹ ṣe jẹ́ kó rí nǹkan tó rí jọ yẹn. Tẹ bá rántí, you even asked your wife tó ń gbénú ilé yín kó lọ jókòó sẹ́yìn, kí ìyàwó tẹ ní she is gone forever kó wá jókòó síwájú, because you were looking for a way to send her away. Ẹ ti fojú sọ, ẹ ti fẹnu sọ, ẹ fetí sọ, tí ó dàbí pé Emmanuella ò fẹ́ gbọ́. Not because you wanted Titi back or Titi wanted you back, but ẹ fẹ́ fi nà án ní fashion lẹ ṣe fún ní disgrace yẹn. And I said it that day, tí Emmanuella ò bá mọ̀ pé disgrace ni, it was a big disgrace. Tí obìnrin bá fẹ́ lọ ṣe ìṣe àwọn ọmọ ẹ̀ nílé ọkọ tí ò fẹ́ mọ́, ó máa lọ ṣe, á ṣe decently, á jókòó tiẹ̀, á tọ́jú àwọn ọmọ ẹ̀, á ṣe, kò ní ní business pẹ̀lú bàbá yẹn, as in being the one tí wọ́n yẹ pé àwọn máa nu ojú yín. Gbogbo nǹkan tẹ́ ṣe yẹn, ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ ẹ fẹ́ fojú ẹ̀ gbolẹ̀ ni, nothing else, sir. So you did that. Now, ẹ jọ, Mr. Hamid, kí ni yẹn ń pariwo? Bóyá tí bá ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí lè mute.
Oh, sorry, sorry. Ah, Yeah, I'm okay, sorry.
Sorry. So definitely you wanted her to know that there was no respect in that. You asked her to go back because ẹni Títí fẹ́ gbọ́mọ sẹ́sẹ̀, Títí lè gbọ́mọ sẹ́sẹ̀ lẹ́yìn náà. Tẹ́ bá dẹ̀ fẹ́ kó yẹ pé kan náà àwọn ọmọ yín ló máa jókòó síwájú, ẹ lè jẹ́ kíkan nínú àwọn ọmọ yín jókòó síwájú. You have respected her nìyẹn. And not only that, do not think we did not notice, Emmanuella. I will tell you the truth. When they had that party, ní ọjọ́ party tí ẹ lọ fi Emmanuella sẹ́yìn agbo, All others were in that hall. Emmanuela don't think people did not see. We saw, but we kept quiet.
Na your marriage.
Those are the sacrifices Emmanuela made for you, Daddy. She kept quiet. Ó ń tan gbogbo wa. Kò mọ̀ pé òun ta ayé ara ẹ̀ ni. Ṣé you understand? She was not in the yàtọ̀ tí all tí gbogbo àwọn èèyàn gidi wà. Wọn ò fi Emmanuela síbẹ̀. If you think we didn't know, we know. She was just outside. Titi was in that same hall. Alhaji, you purposely did not dance with your wife that day because ẹ fẹ́ kí àwọn ayé rí díẹ̀. Ó ṣe síá fọ́mọ ọmọ kí ló kọ ìlú yẹn tí yẹn ti wá Abẹ́òkúta. Ẹ mọ̀ọ́mọ̀ ṣe síá yẹn fún ẹ, ṣe bàjẹ́, ẹ bàjẹ́ gan níjọ́ yẹn. But with that, she still kept smiling, even though we know all that happened in that party. I'm not going to spill so much milk, but we know, and Daddy, you know the truth. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ níjọ́ yẹn. So pẹ̀lú àwọn ọmọ bíbí inú yín tẹ̀lé rí, but you kept quiet because ẹ fẹ́ fi ojú obìnrin tẹ́ gbé sínú ilé, ẹ fẹ́ fi gbolẹ̀. Because of what? Àwọn ọmọ bíbí inú yín, wọ́n tún sọ fún olórin pé ọlọ́mọ ló lọ́kọ, wọ́n tún ṣe síá fún. Daddy, as if that was not enough. I will not say certain things because mo mọ̀ pé rọ́pò gan máa wò pé where did she get all this from? Don't think we don't know. We know a lot. But like I said, wọ́n ní kí o lè gbé tọwọ́ ẹ̀ lẹ́, o gbé tọwọ́ ẹ̀ lẹ́, wọ́n ní kó sáwá kí lè tún fẹ́ kó ṣe. Ẹ ti wá ṣe nǹkan tó dáa tí àgbàlagbà ń ṣe lénìí. But mo kàn fẹ́ máa gbé àwọn kọ̀ọ̀kan jáde. Do you understand? Mo fẹ́ máa gbé àwọn kọ̀ọ̀kan jáde ni. Okay, now Mr. Hamid, you can please continue, sir. Hello, Mr. Hamid. Is he there? Mr. Hamid.
I'm here.
Okay.
Yes, I'm here.
Go on, sir.
Then she said, concentrate, okay, concentrate on your business after, okay. Anything diverting my attention, it is a huge project. After we finish talking, I will send you pictures and videos of my huge project. Somebody cannot be in such a project and be distracted. I told my wife to take all things easy, face business, leave social media. Stella asked, which of your wife, Emmanuela? Kwamon says, yes, Emmanuela. Is she your only wife right now? Kwamon says, yes, she's the only one. I told her, leave social media, concentrate on your business and let me concentrate. In the end, the joy will be for us. I guess maybe she didn't like it that way. She has every right to her own reaction. Unfortunately, I am not getting younger anymore. I am 68 already. Do I need to fool myself? Titi myself is gone forever, but because she's gone, should I shut my eyes out on the three children she gave birth for me? I didn't do anything. I only concentrated on my project. Emmanuela brought this upon herself because I don't know what she is doing on social media.
Please, sir, hold on.
You are not young anymore. You have two grown-ups.
Okay, sir. Please, can you mute now, sir? Daddy me, God bless you. You have said enough. You said you don't know what she's doing on social media. That she, it's an interview, yes. You said, Emmanuela, you are not getting younger anymore. Daddy, that is why táwa náà fi wá gẹ́gẹ́ bí ọmọ yín. We, your children, we are begging you.
Which children?
Ọlọ́run, Daddy, if your biological children will not tell you the truth, àwọn ọmọ tẹ bí sí títì bí irú àwa báyìí ta kàn dúró sí títì tá à ń ṣàkiri, àwa máa sòótọ́ fún yín torí àwa ò ní ìkọ̀kọ̀ tó fẹ́ gbà lọ́wọ́ yín.
How many years is this senior? Is this senior you? You won't be 50 something. You na 60 something.
I've got nothing to take from you. I've always supported you. You don't know me. I've always loved you and I will continue to do so. But nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ tí yín náà sà, nítorí kọjú alẹ́ yín kó lè dáa, kí gbogbo oúnjẹ tẹ bá jẹ kó lè jẹ́ àjẹmọ́nú yín, kẹ máa rí inú gbogbo àwọn ọmọ tẹ bí nínú yín gangan, kí inú yín máa dùn lọ́jọ́ ọ̀la làwa ṣe ń sọ òótọ́ fún yín. Ó yé yín, Daddy. Ah, nítorí ọjọ́ alẹ́ yín yẹn tó kẹ́ sọ pé you are not getting younger anymore. Ó láwọn àǹtí tó ń káàkiri tó láwọn wọ́n ń gbé wọn àsìyàwó. Like I said yesterday, irọ́ náà ní gbogbo ẹ̀. Ẹ níyàwó kankan, ẹ ní wọ́n fẹ́, ẹ kò máa fi wọ́n ṣe síá tẹ́ fi eléyìí ṣe fún ìyáálé ẹ̀, tẹ́ fi èyí tí yẹn náà ṣe, you know that one too, the way she did to Wendy, the same way. Do you get me, sir? But ẹ máa rántí pé ẹ ti ń dàgbà. Ó máa nígbà kan tí apá ò ní ṣe gbé, tẹ́sẹ̀ ò ní ṣe gbé mọ́. Nígbà tí Barrister kú, this was Mary Usman, it was done today, earlier today with Damascus. Do you know, nígbà tí Barrister kú, ẹgbẹ́ ogun kan táwọn èèyàn ń sọ nípa ẹ̀, even the wives, what they were talking about, him, how he treated them. Ẹ kalẹ̀, that's the way people will talk about you. Tó bá lè jẹ́ pé nǹkan òótọ́ náà sọ nípa Quran, wọ́n ní tí a bá ti kú, gbogbo nǹkan táwọn èèyàn bá ń sọ nípa ẹ̀ lọ́mọ máa kọ sílẹ̀. Do you understand? Gbogbo nǹkan tó bá ń sọ báyìí nípa ẹ̀ lọ́mọ máa kọ sílẹ̀. With this your interview, daddy, èyí náà ti ń realize pé àgbà ti ń dé. Ó máa ń ní àwọn ìwà téèyàn ti ṣe ní kékeré tó yẹ pé you now have to put behind you. Àwọn ọmọ yẹn máa wùwà yẹn. Your children, your male children can do that, and they will come to you, the wives will come to you, and you will say, "Ah, ọkọ mi, ọmọ mi, má ṣe irú ẹ̀ fóbìnrin mọ́," because ẹ ti taste it, you have tasted it. When you look at people like Okoya, they should be your role model. People like Okeowo, as rich as he is, he still maintains a woman. Whatsoever, I know you're a musician. You are not the only musician, sir. We have people like ìnílò bọ̀dá mi Shina Peter, kí ló kọ ní Ayuba. He's a Fuji musician like yourself, daddy. We have people like Obesere. Do you get me, sir? So òun lèmi ṣe ń bẹ̀ ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni táwa ń wò, táwa àwòkọ́ṣe ẹ̀ gẹ́gẹ́ bí bàbá tó bí wa lọ́mọ. I told you, Alhaji Ayinde, I love you. And God sees my, I love your children.
No we hear word.
But nǹkan tó máa gbé nǹkan burúkú bá yín, mi ò ní dúró síbẹ̀.
Can lie. Love
Tó bá ní tẹnu bá ti ń kòyàn jù, tẹnu ń kòyàn jù, ẹ jọ̀ọ́ daddy, ẹ jẹ́ ká tún àkàṣe àtúnṣe.
Everybody now you dey love.
Ẹni she brought this upon herself. Daddy, how? Because you asked her to leave social media and she came back with her business, and you call that bringing that upon herself, daddy? No, bringing that upon herself. Nobody knew what was happening. Like I told you, this lady has kept quiet for a very long time. She didn't let anybody know she was suffering and smiling. Gbogbo wa ń parọ́. Ó jókòó síbẹ̀, wọ́n disgrace ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. She didn't tell the whole world. So how did she bring this upon herself? She didn't bring you to social media, sir. Emmanuella did not bring you to social media. Instead, it was Gistlover that broke the news. How did Gistlover know? Then why the narrative of Alhaji ti fi sílẹ̀ at last? Do you understand? So secondly, sir, while people were still doubting, I didn't come out. Nobody came out. People that were close to you people did not come out. We all were like, "Okay, let's see what's happening." And then Dami came out to break the bones and said, Why are you deceiving yourself? We know when somebody is crying." Kí ni gbogbo nǹkan tó ọmọ yẹn kọ síta? Alhaji Ayinde Kwamon, ẹ máa jèrè àwọn ọmọ yẹn sẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Èmi náà jẹ́ ìpè tèmi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ̀ jèrè àwọn ọmọ yín. Why did you not call Dami to order right from that burial day when she was jibing your own wife? Wọ́n ní ìyàwó bàbá èèyàn, ìyá èèyàn ni. Tó bá ti disrespect ìyàwó tẹ gbé sínú ilé, ó disrespect yín, daddy. Do you understand, sir? Ó disrespect yín. Kò ń ṣe Emmanuella gangan ló disrespect. Ọmọ tó bá gbáyàwó bàbá ẹ̀ létí, bàbá tó bí ló gbá létí. Àgbàlagbà ní, daddy. So for her or for any one of them tó ti wojú ìyàwó yín, ẹ̀yin náà wojú, ẹ̀yin náà disgrace, àbùkù yín ni. Ó yé yín, sir. Nobody knew anything until Dami came out to let us know the truth. Wípé má deceive ayé, irọ́ ló ń pa, ó ti lọ and ó ti lọ tán. Gbogbo career tó ń ṣe tó ń lọ, like you are doing all this thing in America, doing like this, The whole world knows. I watched one of I think it was on Kemi's platform, Kemi Afolin, I mean, what's that lady's name? I think she called Emmanuella and Emmanuella lied to her that òun wà lọ́lídé, òun ṣe kinní kan, not knowing that àṣírí ti tú sí gbogbo social media pé ó ti kú òlé, wọ́n ti fira wọn sílẹ̀. Do you get me? Until so, daddy, for you to say pé Emmanuella brought this upon herself, no, daddy.
It was your own daughter that broke the news to us. Apart from Gistlover, which anybody will say Gistlover is faceless, you understand? People did not believe, we were still doubting, people were still, but until Dami confirmed it, and people now went, please, can you power tap for me, please? Power tap and buy gifts. If not, they will say we are inactive.
That means
That is why tí àwọn èèyàn ṣe wá mọ̀. So it wasn't fabulous, thank you so much.
Wasiu True true, Wasiu and the wife not dey again.
So it wasn't this lady that brought it upon herself. If you say she brought it upon herself by coming back to social media after a year of staying indoor with only her goods out there.
Na now you dey take the truth. Oh wow.
So go on, sir. Mr. Hamid, please.
You have two grown-ups in the university. Third one is about to join them. So these are the issues we need to ponder over, not social media things. Then Stella says, so you are confirming now that you are not estranged with Emmanuella. Someone replied, no. Stella says, or you people had problems that leaked out and you sorted it. Someone says, what problem is that?
Please, can you hold on, sir?
Stella asked further.
Before that, sir, please.
I almost finished because I'm doing
Okay, go on, go on. All right, all right, all right.
Then Stella says, well, they said she's a jealous type and she can't stand other women coming to you and all that. Then Kwam says, it is a natural thing to say the woman is jealous, or isn't it? Then Stella says, oh yes. Do you plan to marry another wife or it is her forever? And the response wasn't there anymore.
Okay, thank you so much. So you can. Okay, thank you so much, sir. Let me clap for you, Eshe. Now, to confirm to you, for so many of you that you have been saying Emmanuella has been married 4 times and she has 4 children. Emmanuella has 3 children. Like Alhaji confirmed now, Emmanuella has 2 grown-ups in the university, which means that òótọ́ làwa ń sọ, and one, like Alhaji said, is in secondary school tó máa tó join wọn. So 3 children. And Alhaji says that you have 3 grown-up children. So what are you talking about? Why are you on social media? Does it mean that when you have grown-up children, you should not do what makes you happy? Do you understand? Daddy, Joe, I want you to bend your rules a little bit. Like you have said it, you have rules. One of your rules is that your wife must not be on social media doing bang, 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 bang. Oh, yeah, yeah, Daddy. Please, Daddy, bend that rules. Give that women, give them the chance to express themselves out here. Women need it. Ẹ ti lu wọn lọ sí Mecca. She has gone to Mecca to respect you. You understand? So ó ti lọ sí Mecca, ó ti ṣe ẹ̀sìn tí yín, ó fi ẹ̀sìn ẹ̀ sílẹ̀. Why don't you give her that chance to exhibit her own beauty, to exhibit her own, her brain, whatsoever she can exhibit and showcase? Why are you covering her up at home? That is number one, sir. Number two, because somebody has grown-up children does not mean pé ká má ṣe bí káwa náà má ṣe baby. We are still your babies, men. Ó yé yín, daddy. And then, wọ́n wá bi yín, do you have another wife? Or do you intend to marry another person? You said no. Do you get me? That shows, of course, all the rumor that people have been carrying around, wọ́n fẹ́ fẹ́ another wife, it's all lies. But remember, guys, when we carried the rumor that time of Emmanuella being somewhere hiding and she was ready to come in, Dudu, late Dudu may so continue to rest in peace. Shina Peters and Daddy were in Radisson Hotel and they were playing, lying, I mean, ṣeré pa, and they said, "Ń gbọ́ wọn ló fẹ́ fẹ́ yàwó." And Daddy said, "Èmi, ìyàwó, which wife?" But at the end of the day, Emmanuella came in. So we won't be surprised if there's somebody somewhere out there. But like I said yesterday, I'm 100% sure that lady being paraded is not Alhaji's wife. She's one of those babes, you understand? Kò ṣe tó fẹ́ gbé wọlé. Alhaji might have others o, but ìyẹn kọ́, ó ti yé yín. But with this interview, Daddy, you have confirmed to the whole world that Emmanuella is still your wife. And that is why I've come tonight. That Daddy has begged all of you, gbogbo ẹ̀yin abiyamọ ayé, wípé àwọn ò fi Emmanuella sílẹ̀ o.
I have not left my wife. Emmanuella is still my wife, and he's confirming to you people that he's not daft o. He knows Titi Marshal has gone and she has three lovely children. I will respect the children. I will love my children. I'll bring my children back home. But Titi is gone forever. Daddy, are you jealous? And why are you saying it with the ẹ̀fọ́rí that Titi is gone forever? She's gone forever. Well, lè gbé sẹ́sẹ̀ tẹ̀mí kọ́ ọmọ ọlọ́mọ wá jókòó sẹ́sẹ̀ yín, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn, Daddy. But after this interview, guys, guess what? Immediately after Daddy gave the interview out, for people that said they have no kìíní, you understand? The concluding part was that I'm not ready to get married to anybody. She's still my wife and she'll continue to be my wife. That was the end of the interview. And a blogger came out and debunked it and said, Alhaji is being coerced. Please, can you go laugh a little bit? I know why I want you to laugh. You understand? That Alhaji is being coerced to come out and grant an interview because Emmanuella has a CCTV footage of where Alhaji was sleeping with some society women and some women and some women.
And Bukky Jesse.
And that Alhaji doesn't even want Emmanuella again. The Emmanuella, you are gone. Go forever. What's your problem? Why are you? Kí ló dé tó ń tirẹ̀ má Alhaji lọ́rùn? Go forever.
Alright, you no talk like that. You no talk like that.
Ẹ̀yin èèyàn mi, have you ever thought about it that for a man like Alhaji Wasiu Ayinde, wọ́n ní kò sí ikú tó máa pàgbà tẹ́ ẹ̀ ní bá kóró orí ẹ̀ níbẹ̀? Yes, kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. I am saying it, if Emmanuella has anything against Alhaji, wàláhì ó máa jẹrà mọ́nú tó máa fi kú ni. I'm confirming it. Kò tó bẹ́ẹ̀. Kò tó bẹ́ẹ̀. So for somebody to say he was being coerced, he was under duress, Ayinde under duress, because there are some top politicians in that. Kí làwọn politicians yẹn náà lọ dókó Alhaji fún?
Oh, wow.
And sir, the blogger said that Emmanuella, this is not a warning, I mean, this is a warning or something, that if that CCTV camera footage comes out, wàá gbà. Emmanuella, that footage, if you see what is there. And the blogger said, I watched it. I saw one person. She named the person. Ojú báyìí kọ́lẹ̀ tí máa gbọ́. Torí èmi ò lẹ́wọ̀n lọ. She said that person too was there. So Alhaji, if truly there is a CCTV camera footage and you have it, sir, according to the blogger, and Emmanuella has it and she has been using it to threaten you, that if you don't allow her back into your life, she will expose you to the whole world. How laughable. It will be stupid of Emmanuella to use such as a blackmail thing for Alhaji, for her to still continue to be in bondage.
Who tell you say she dey bondage?
Because for Emmanuella, I think she's happy where she is. I think she's happy being where she is at the moment.
Na you dey with her. Na you dey with her.
According to what I heard, she herself doesn't even want the relationship again.
This woman story.
So how come Emmanuella is the one now holding Alhaji under that bondage, that unless you marry me, unless I stay under you? How laughable. Sometimes when people tell you things, ẹ jẹ́ ká jọ máa jọ rò ó. I'm not saying she has lied. She might have her own truth and facts. But that means Emmanuella is not the only one that has that footage now, sir. If that person claims to have seen it, I have not seen it. I don't even know if it exists. If that person says she has seen it, that means it's not only with Emmanuella. So that thing might leak anywhere. That footage might leak out anyhow.
So if that happens, if somebody else has it, so why let Emmanuela go to Ojumo? Let her go and sell it now. But ó ti wà lọ́dọ̀ àwọn others. So she can't use that against you to make you be on, for her to come back to your life. N tí wọ́n fẹ́ fàyọ fún the bloggers and all the people that are saying Alhaji is being put under duress to go and have that interview. It's just common sense. See that particular video tó òun fi ń já Alhaji lájà pé máa gbé jáde, tó bá fẹ́ mi padà máa gbé jáde. That same video is where somebody else has seen it. That means tẹ́lẹ̀ ẹni yẹn náà lè lò f'Alhaji anytime yẹn. So kò ní ìdìmọ̀ pé Emmanuela, that's not a weapon again. I don't see that as a weapon again, because that weapon is useless when others have it. Ẹ ṣá mi látẹ̀wọ́, ẹ ṣá mi látẹ̀wọ́, kẹ fún mi ní gift, kẹ sáré bá mi da gift síta, kẹ bá mi pa tap. Am I making sense? Nǹkan tó Emmanuela lòun ń dání tó lòun fẹ́ fi mú Alhaji fẹ́ òun by all means, ẹlòmíì ní lọ́wọ́ ẹni yẹn lòun wò báyìí, òun rí báyìí kòwókòwò àìsàn òun bá ṣe kásẹ̀ àti kàn sókè báyìí tó ń tó ta tàlàjì kò fún pàápàá gbogbo àwọn big big women tó wà níbẹ̀. So how come tí Emmanuela máa fi lè lò yẹn pé dandandandan Alhaji fọyà go and grant interview? If you don't grant the interview and tell them that I'm the only wife you have. So it is the same Emmanuela TK Kenny, God bless you. It is the same Emmanuela that put Alhaji under duress to say mi ò fẹ́ Fathia mọ́, ó ti lọ, ó ti lọ finally. The same Emmanuela. So Alhaji ò tó ọkùnrin mọ́. Daddy wọn ò máa ní báyìí lórúkọ jẹ́ o. Ẹ jẹ́ kí n gbé àwọn èèyàn wọlé sìn. Come in o. Let me now accept.
I no dey like all this èèyàn.
I'm accepting now, so if you want to come up, you can come up, give your own opinion. Are you coming in to speak or who is speaking? Hospital care. Ẹ ń gbé yín sílẹ̀ dà pé ẹ̀yin ò kò pẹ́ ti dé. If you want to speak out now, I've brought people up.
Hello, Sister Àjọkẹ́, program.
Hello ma, CFK, ẹ káàbọ̀ ma.
Nǹkan tèmi kàn fẹ́ sọ ni wípé Alhaji Wasiu pé àwọn gbogbo logic pé kí àwọn máa wà lórí social media.
Yes ma. A gbọ́ mọ̀, a gbọ́ yín dáadáa ma.
Wọ́n ní pípẹ́ tó bá wà lórí social media, ní ibẹ̀ ló ti ń tajà náà.
Bẹ́ẹ̀ni.
Ó lè ti wà lórí social media kó tó fẹ́ yín. Tó lè wà lórí social media yìí, kò ń ṣe pé ó ń ṣe nǹkan tí ò dá bẹ́ẹ̀ náà. I can remember because I know people that are close to Titi too. This is how Alhaji will tell Titi, go and do this, go do this. They don't do that fáwọn èèyàn. If you go back to, I mean, go back to Emmanuela, a smiling one, kí ló lò?
Ever smiling.
On social media. And that is how she, I mean, if you tell her not to come to social media, me, I don't know her from anywhere else. If I want to buy party for anybody in Nigeria, I mean, it's through the social media. Láwọn ṣe máa lọ, eléyìí ta kìíní. So that's just an excuse. Then tó bá jẹ́ mi ní Títí, tí wọ́n bá tún ti disgrace mi pa ẹlẹ́ẹ̀kejì yìí. Àti Àjọkẹ́, ọmọ kò nídìí kó tiẹ̀ máa wá fi Alhaji flaunt mi títí. Ibi ìbádùn ó right kò right o, bàbá big disgrace lélẹ̀. Ṣùgbọ́n bàbá big disgrace lélẹ̀ tó ṣe fẹ́ tó bá notice pé yọ gbogbo àtẹ́lọ́ ṣe tí my mother, my
Ṣé pé big disgrace ni fún Títí for him láti máa sọ fún gbogbo ayé pé she's gone, she's gone forever.
She's gone forever. So ṣe rí Alhaji, I don't know, Alhaji 68 ní ìlọ́dẹ̀ yìí. Ó jẹ́ ìsọ tuntun fún yín. That lady tó bá kó lọ́dọ̀ òun lè gbé pé ojú ẹ̀ ṣe mú mọ́ra èyí tó lè gbọ́ràn sí wọn lẹ́nu. When you tell her not to go to social media, èló lẹ̀ fún Alhaji?
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Jẹ́ kí n.
That is just what I want to say.
Yes ma.
Ṣá àtijọ́ pé ó kù sí wọn lọ́wọ́. Ẹ ṣé.
Ẹ ṣé ma, ẹ ṣé ma. Don't forget our glasses are sunshades at £20. Call us for all the sunshades. Go on ma.
Next.
Ó ní nǹkan tí mo kàn fẹ́ sọ níbẹ̀ yẹn.
Mr. Mitch. Okay, sir.
Yeah. From all the interview or if it's anything to go by, tí Alhaji bá sọ pé kí ìyàwó òun má lọ sí social media, he has every right, and the wife has every right to abide by it.
3 months, thanks. Okay.
Ọkọ lolówó orí aya, that's how they want to run their own family. Nobody can tell them what not to do. And if he's now saying pé she should follow my rules and all of that, that she should try to change some narrative, that's just the same. Oníkálukú gbogbo èké àti social media yín lọ and all of that, ká gbẹnu kúrò lọ́rọ̀ wọn, saying the family is now intact. There's nothing wrong. You just let it be and let kini
Let peace reign.
sleeping dog lie.
Okay, is that all, sir?
Yeah, I don't want us to even overflow the issue because it has been addressed, so to say. So there's no point right?
No, it hasn't been. It's been addressed, but what came out of it is why
Because
Wow, guys.
I'm addressing it again. Do you understand? Maybe you were not here when I was.
I understand. I understand.
Yes, we need to let the whole world know.
You said before that we are even going to call Asiwaju to intervene in the matter and
No, aṣíwájú gbogbo èèyàn ti lọ, kò nídìí aṣíwájú mọ́, bàbá gan fẹ́ yàwó ẹ̀ padà.
But that was the initial thing that we were saying, but you can't just that test lójú báyìí and all of that, that type like that.
Okay.
You understand? So, but the same is the same. Àwọn ṣe wà intact. So people should take it for his words and they should just let their
Tí mo ẹ kalẹ́ o.
Yes, sir.
like ní kí wọ́n jẹ́ kí wọ́n ní peaceful union wọn papọ̀. Padà. Let me rest my case and let me go and do some other things.
Thank you so much, sir. Thank you, sir.
Ẹ ṣe bí fẹ́ kalẹ́ o.
Ẹ káalẹ́ mà o, ta ló sọ̀rọ̀? Adérónkẹ́. Okay. Ẹ káàbọ̀ mà.
Adérónkẹ́ ni. Ẹ kí ni mo fẹ́ sọ lọ́sẹ̀ tó wà lẹ̀? Ṣé rí ọ̀rọ̀ Aláàjì fún wa? A kàn máa ń ṣe mẹ́fà àmàlàjì nígbà tí ìbá wọn pé ní tó bá ní ológun pa èèyàn 10 lójú tá a bá tẹ̀ wá ní pa ìbàdí àṣẹ bí adìyẹ tó tẹ̀kúlẹ̀ lójú wa. Aláàjì ní sálàjì jẹ tẹ́nìkan máa fi ẹni tó tẹ̀sán. Aláàjì tó lájú.
Ah, wo á dà fún yín, ṣáláàjì jẹ́ kéèyàn lè fi nǹkan kan threatening.
Yes, Aláàjì lẹ́yìn rí. Aláàjì náà ẹ má bá gbọ́ tẹ̀ ìyàbí lẹ́nu pa tiẹ̀ nígbà sọ̀rọ̀ bàbá Aláàjì ṣé ìtawà gan ń rí gan tó àwọn àáfàá gan tó ń tòṣùkà rú gan ó ṣe sọ́rí tí Aláàjì yẹn wá ju ẹ tẹ́lẹ̀ àwọn máa gbọ́ wọ́n máa sọ pé ó gbóbìnrin sì máa fi fídíò threatening Wàsíù.
Obìnrin kan wá máa fi fídíò kan threatening.
Àwọn yẹ kẹjá sọ fún ọ ìdá Wàsíù máa kọ́ bluff, àwọn máa kọ́ short any day, anywhere, kò rán anybody because mo kàn rí láàrin yẹn ni pé gbogbo wa kàn speculate. Ọmọ tó ń dá sí gan tó ń comment online àti gbogbo kò sẹ́ni tó lè mọ ìdílé ìgbà náà ní ìgbà tó fẹ́ ẹ wá lè máa wo nǹkan mi táwọn àárín níta kó jẹ́ pé èèyàn kọ́ ló fàjà gbogbo whatever. Ọkọ àtìyàwó gbà mí wọ́n á mú díẹ̀ kan wá ju díẹ̀ síta ni àwọn fún ara wọn lè ní nǹkan tó kọjọ ń wà tó direct about not lè come out to the but the point is, ó láì ìyàwó ẹ̀ Aláàjì dàpọ̀ ó yẹ ká kọ̀ bá Aláàjì gbogbo àṣẹ kéré pé ẹ máa ṣe àwọn obìnrin tíṣù.
God bless you.
Ẹ̀yin náà bí obìnrin. Aláàjì, ẹ ti tó tán, you are above 60, ẹ ti joyè, ẹ ti jẹ gbogbo ẹ̀yin ní ọ̀gá bí ẹ̀yin lọ̀gá lẹ́fẹ̀ẹ́ jọ̀gá náà. Yes, it's good, ẹ deserve ẹ, ẹ ti ṣiṣẹ́ débẹ̀. But notwithstanding, ẹ̀yin náà bóbìnrin náà, ẹ bóbìnrin náà, ẹ bí obìnrin, ẹ lè máa ṣe àwọn èèyàn, ẹ lè máa ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹni tó yẹ pé bẹ́ẹ̀ ṣe bí pẹ́ẹ́tà wo tàlàjì bá láì wọlé sí tó bá kóbìnrin mẹ́ta sọ́dà wọn kò kéré jù náà.
Bẹ́ẹ̀ni.
Wọn ò kéré jù. Aláàjì bá kóbìnrin mẹ́ta sọ́dà wọn rù pé ẹ jẹ́ kí mo ṣe fẹ́ ká jọ ṣeré, ẹ tó bá máa dúró á dúró, ẹ tó bá máa fò á fò, ẹ tó bá máa lọ á lọ. Tí ẹ̀kọ́ máa kọ́ máa kẹ́ máa fi kọ́ disgrace kan all the time yẹn, ó ti trend now, it's not nice now. Kílẹ̀ yìí kan fi kó àwọn tó ń ìbẹ́ yìí náà bẹ́ ṣe wà yẹn náà, àwọn kan náà ń fi ẹ̀yìn náà ṣàwòkọ́ṣe náà, role model ẹ̀yìn náà jẹ́ fún àwọn kan náà. Ẹ̀wọ́n bẹ ṣe ń treat àwọn obìnrin anyhow, wọ́n lè ka 20, wọ́n ka 30 fún yín, bí ẹ̀ ò sí lára àkọ́tẹ́ òfin ṣayọ̀ mọ́ náà. Àwọn tó ń fẹ́ wọn báyìí, wọ́n ń fẹ́ wọn sílé, wọ́n ń tọ́jú wọn, wọn ò disgrace wọn online. Bí nǹkan tó ṣe yẹn àtìyàwó yóò ti wà online, èyí náà ti ń ṣe, ẹ ti ń ṣe bí ọmọ kékeré. No, Aláàjì, ó ti yẹ kẹ́ stop that by now. Ẹ ti yẹ ipò àgbàlẹ̀ wọ́n sì ń sà. Ẹ bá gbọ́ tó ti
Sọ̀rọ̀ fún lálẹ́ ipò àgbàlẹ̀ wà. Àwọn obìnrin tẹ̀lé yìí náà fi jọ ilẹ̀ yìí nìkan làwọn náà ń lọ. Kì í ṣe obìnrin ẹyọ kan lẹ́bí, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn, kì í ṣe mẹ́fà, kì í ṣe méje, kì í ṣe mẹ́jọ, kì í ṣe 10. Báwo lẹ ṣe máa fi nǹkan máa ṣe àwọn girls nínú tíṣù? Wọ́n máa lò wọ́n, kọ́ máa jù wọ́n yà, kọ́ máa gbé just anybody lé wọn lórí. Kò dáa Àwọn tó ń fẹ́ yín náà, a mọ̀ pé yes, àwọn náà kò tẹ̀ yẹ, kò yẹ ká máa gbọ́ ìjà yìí àtàwọn ìyàwó tó bá ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ yín sí.
Thank you, Twin Mommy. Twin Mommy.
Àwọn tẹ́ ẹ ti fẹ́ tẹ́lẹ̀ fún.
Twin Mommy, thank you so much.
Àwọn tẹ́ ẹ ti fẹ́ sí, a máa lẹ́lẹ́rọ́ jìyàn ní ká tó bá dìyẹn mú lọ̀rọ̀ títí wọn. Because gbogbo wọn lajú lẹ̀ wọ́n bá ṣe fẹ́ pọ́n ṣe kọ́kọ́ fẹ́ lé ẹ́là sí tó bá lé ẹ́là lọ́lẹ́ ìlú bí ìlú tó ànọ́dá mọ̀nàkù ló tún máa gbé wọn dé lọ́la. Ṣé wọ́n fọ́ lójú? Ṣé wọ́n di létí? Ṣé wọ́n rí bọ́ ṣe ń treat àwọn tó kù? Why do you think they're going to be treated better? He was still happily married and bí ó ti yà àwa ò lè dé wọn pẹ̀lú títí ó ṣe ń gbé títí kiri, ó ṣe ń kọrin fún fẹ́rẹ́ nìkan náà wọlé lójijì. Wá aṣọ ta ló wá sọ pé gbàgbọ́ ẹni wọ́n sọ. Ó máa continue as a trend ní àti ń condone nonsense in society.
God bless you.
Then tẹ́lẹ̀ wa Nàìjíríà náà àti ó ti mọ́ wa lára pé gbogbo wa máa ṣáà máa wá bí tí marriage ti fẹ́ dàrú, gbogbo wa ti dáná sílẹ̀ ṣá, kó ṣáà dàrú, kó dàrú. Kí ló dé pé yẹn nìkan ni gbogbo wa máa ń fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kó ṣáà dàrú, kó dàrú, kó dàrú. Rárá, ọkọ àtìyàwó wo ni òkè jà náà má jà làjì náà má jà ẹ̀ là tọkọ àtìyàwó náà kò ní ìjà.
God bless you.
Àwa máa ṣe bí pé a ti nǹkan tá a rí àti pọ̀ nǹkan tá a gbọ́ rí ẹ ó lẹ́lẹ̀ àná ó lé kíní kan lọ. Ẹ àwọn tí òun ṣe olórin gan, ṣé wọn fẹ́yàwó méjì mẹ́jọ wọn ò lé wọn lọ? Why are we always making it look like wọn nǹkan kan ti ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Ẹ láàtọkọ ẹ̀ lè jà, àwọn ìgbéyàwó oṣù 6 gan dàrú. Ká tó wá ní àwọn tó jẹ́ pé public eye lọ wà, gbogbo ayé ló ń dá sọ̀rọ̀, gbogbo ayé ló ń monitor, gbogbo ayé ló ń ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká má máa ṣe tàbí pé àti nǹkan tá ẹ understand. Tó bá yá wọn wá grant àti wọn á sọ̀rọ̀ wá sọ̀rọ̀ tó ń já wọn bọ̀. Ọlọ́run á bless you.
Ẹ ṣé gan ma.
Káàlà tó kọ́ ló máa kí àwọn obìnrin ẹni ìgbà. God bless you.
Ẹ ṣé ma, mummy wa Adéyínká, God bless you ma.
Hello, hello. Ẹ kálẹ́ o.
Alájà kan, alájà ẹ, ó dà pé Júmi ló kọ́kọ́ dé. Júmi.
Ẹ jẹ́ ẹ má bínú alájà, ẹ jọ̀ọ́ máa, my regards.
Yes ma.
Àǹtí Àjọkẹ́, ẹ jọ̀ọ́ má bínú, èmi ò gbọ́ ṣé interview yẹn mà, ẹ má bínú, kì í ṣe pé mo try láti tákù yín o.
Yes ma.
Ṣé interview yẹn ṣé face by face ni àbí written?
It was recorded, ó pe Alhaji lórí fóònù ni, ó dẹ̀ gbé síta, ó yìí wà lórí page ẹ̀, bẹ́ẹ̀ ni, phone conversation.
Ẹ mọ̀ nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀, to my own surprise, ṣé mo pé there was a party maybe like 2 weeks or it's not even 2 weeks, I think last week, when Titi was dancing, Alhaji ìyàwó.
Yeah.
Ṣé o mọ̀ pé ókè aya mi Títí, aya mi kìíní kan kìíní kan tó kìí bẹ́ẹ̀ táwọn èèyàn recent party ni.
Mi ò rí, àwa ò rí party yẹn, but there are a lot of videos tó ń play nísìn tó lọ ń replay others.
Recent party ni àǹtí Àjọkẹ́, kò tí lè tó week, kò tí tó a week. Ẹ mọ àwọn two party tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ Fathia wa ṣe ní Nàìjíríà yẹn.
Wow.
Bẹ́ẹ̀ ni ó kì aya mi Àbẹ̀kẹ́, ó kì dáadáa dáadáa.
Èyí tí mo rí téèyàn kan kì, ẹni tó máa ń kọrin bíi Wàsíù ni mo rí tó dẹ̀ ń kí Fathia, ìyẹn ni mo rí.
Ṣé
Èyí tẹ̀ ń sọ yẹn mi ò rí rárá mà.
àwọn èyí ó kì í ní bí èmi rí níbẹ̀.
Okay.
Àánú bá yẹn tiẹ̀ ṣe kì í nítorí pé èmi mo wá wò pé nǹkan tó face by face because some bloggers, they want to be
No, Stella has been sued so many times and she will not do such. This is a big deal. Ẹ mọ̀, irú eléyìí kì í ṣe téèyàn lè fi parọ́. Do you understand? So, no, it's not.
Let's assume that. Let's assume that. But nǹkan tèmi kàn fẹ́ sọ fún yín ni pé tí whatever, and I wanted to call you because I don't want to be very boring. I wanted to call you yesterday when you were doing the show, but me ní nọ́mbà yín, mi ní nọ́mbà yín.
Hey, yeah. Okay.
But nǹkan tí mo kàn máa sọ yìí, Emmanuella, tó bá dára lẹ̀ pẹ̀lú Alhaji again,
Bí gbọ́, ẹ tún sọ, ẹ jọ, ẹ tún sọ mà.
á bá ilé ẹ̀jẹ̀. Ẹ jẹ́ sọ fún Emmanuella, tó bá dára lẹ̀ pẹ̀lú Alhaji again, ọmọ àlè ni.
Ẹ tún sọ.
That's what I'm going to say. Ṣé mo, I live in East Kent, ṣe ẹ ṣáà mọ̀ pé ẹ̀ṣẹ̀ kúrò ní báyìí. Ẹ má wọ̀. Tó bá dára lẹ̀ pẹ̀lú again, ọmọ àlè ni. That man cannot be ọmọ fún àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn. But tó bá dára lẹ̀ pẹ̀lú ẹ̀wọ̀n again, for the wedding that tí my sister, Aunty Ajoke, wedding tí o ju 3 months lọ. Anyway, let's go.
No, you go on, ma. You have not lied. You have not lied when you are talking about pé even the marriage ti dàrú tipẹ́.
Ṣé you understand?
So, èmi ò, I cannot let anybody continue to fool because at this time and time, ẹni tó bá ti over four, ọmọ tó bá ti over 30 tó ti wà ní ọkọ, that's why tí mo ṣe like àwọn ọmọ Gen Z.
So,
They think we dey gbogbo nǹkan òṣì táwa yìí ní gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. They don't care. They want to live their life. Àwọn ẹnì kó sọ pé tí wọ́n bá sọ pé kó má wá sórí social media, ọjà mélòó lèèyàn ń tà ní ṣọ́ọ̀bù? Ẹjọ́ mà, ẹjọ́, ọjà mélòó là ń tà ní ṣọ́ọ̀bù? Ẹni tó ní ṣọ́ọ̀bù láì ṣe kó bọ́ sí sórí social media láti polówó ọjà tó ń tà. Now, most of àwọn ọjà táwọn èèyàn ń tà yìí orí social àti Àjọkẹ́ abẹ́ ẹ̀mọ́ kan tí mo sọ.
Ṣe báwo ni mò ń tà yìí? Ìgò ni mò ń tà yìí, 20 20 pounds ni ìgò mò ń tà yìí. Lórí social media mo ti ń tà. Ẹ ṣàánú mi, ẹ rà gò.
Mo ti ń bá ikọ̀ pàtẹ́ ní àkí bèrè pé ṣe ti dé láti Nàìjíríà pé because mo máa bèrè pé ṣe lè bá mi fẹ́ àwọn glasses kan.
Mo ní.
Ẹ jẹ́ n sọ fún yín, ọjà mélòó lèèyàn tà ṣọ́? Tí ọkùnrin kan máa sọ pé ẹ̀tọ́ ọkùnrin bá sọ yín pé, so are you continue telling me pé àwọn obìnrin afẹ́ máa live like a slave? Ah, ní nǹkan tí ayé ń sọ yìí, kóbìnrin kan ṣì keep into a beautiful, gorgeous lady like that because the man tó ṣe pé èmi nìkan ló ń bá sùn. Àwọn tí ń ṣe gbogbo òṣì yẹn, ẹni tí ò bá wá ro senses ẹ̀, ó wò pé nǹkan tó máa ṣe láì òun láti ṣé òkè kó gbénu lẹ́kùn ni, because I don't understand. Ṣé kó gbé inú lé, kó ṣá málámálá sínú ilé ni, kí ọkùnrin lè máa jáde, kó máa flaunt rẹ̀, kí obìnrin? I do think the Alhaji can stop. Ẹjọ́ tó wọ́n tó ṣe kó má ṣẹ̀ṣẹ̀ ó ti di WhatsApp kìíní fún wọn now. It's one of his package na pé wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tó ń ṣe yẹn. Àbẹ́ understand?
Ó yé mi mà.
So kí ẹnì kan wá sọ pé ẹ tọkọ ẹ bá ní òun ò fẹ́ lórí social media, so ọjà ẹ̀kọ́ gbogbo store ẹ̀yẹ kó má tiẹ̀ ẹ́ fà olówó ẹ̀ lórí social media káwọn èèyàn rí pé nǹkan tó ń tà ní, àbí kó look like ọmọ ọ̀dọ̀ torí kó fẹ́ wá tajà, kó wá ṣán staff lórí, kó wá borí. Come on now, let's stop this crap, please. Kí làwọn èèyàn máa ń sọ̀rọ̀?
Adérónkẹ́, thank you so much, ma. Adérónkẹ́ làwọn àrẹ ṣe ma.
Ṣé sọ nítorí pé ọkọ fẹ́, I don't want her on social media. Àwọn ìka ọkùnrin ló máa ń sọ pé àwọn ò fẹ́ ìyàwó wọn lórí social media, àti Àjọkẹ́. Àwọn ìka ọkùnrin wọ́n ní pé kọ́ lọ mú blade àbí scissors, kọ́ fi gé ara wọn wò, kọ́ fi wo nǹkan tó ń ṣe. Nígbà tó bá sọ pé òun fẹ́ rí ìyàwó ní ẹ̀ lórí social media, ṣé Ella òṣìṣẹ́ àbí Manuel òṣìṣẹ́? So kò gbọ́dọ̀ àwọn ṣọ́ọ̀bù ẹ̀ tẹ́gbẹ́ gbà mí tọ́jà ìbádé fún rẹ̀ ló máa arrange ẹ̀, ló máa polówó ẹ̀, ló máa fi wọ àwọn èèyàn láì máa sọ pé we are coming to your shop. So kó stop gbogbo yẹn, please, let's stop all this nonsense now. Àwọn ọkùnrin, báwo náà ṣe máa ń think báyìí? Kẹwàá ní ẹ because ọkọ ẹ̀ sọ pé òun ò fẹ́ rí mọ́ lórí social media, so kó má tajà ẹ̀, kó má ṣiṣẹ́ ẹ̀. My sister,
Make sense.
Nǹkan tá ìlànà ìṣe lè fún obìnrin tó pọ̀ ju 200,000, I'm telling you.
Ah, irọ́ ni, àǹtí, báwo lẹ ń ṣe mọ̀? Ah, ₦200, 200,000.
200,000. So mo sọ ní ìṣiṣẹ́ ìsọ fún yín sí pé kóbìnrin máa ṣiṣẹ́ torí pé ọkùnrin ti sọ pé I don't want her and she's not the first wife, she's not even nimble like that. Pé ní ìsìn ọlọ́mọ ẹ̀ka rí o, tí ọ̀tá àlàyé tó bá darúgbó darúgbó, tó bá rẹ̀ bí tágbà rẹ̀ o, ṣé Kí ló fẹ́ pín?
Sí Olúwa ló fẹ́.
So ẹ fẹ́ kó káwọ́ bọ̀ ní ẹ fẹ́ pa tọmọlọ́mọ ló jẹ́ nìyẹn náà. She's still young, she's still young. So Ṣadé Ọkọya, ṣé ẹ̀rí bó ṣe ṣe ni? Ṣé Ọkọya ò ní onípọ̀ téèyàn ní láti sọ pé kí Ṣadé jókòó, kó má bọ̀ sọ ìjọ ò lè máa ṣe bẹ́ẹ̀ ní rí Ṣadé lórí social media? Àwọn ọkùnrin tó fẹ́yàwó fún rẹ̀ yẹn, because ó mọ̀ pé nowadays social media ló ń polówó.
Ìyẹn ò dẹ̀ tún tajà o, Ṣadé ò tajà o.
Kò dẹ̀ tajà. Ṣadé máa dìídì ṣe closet ẹ̀ báyìí, tẹ́ máa rí closet ẹ̀, ó máa dìídì ṣe gbogbo nǹkan tó ní. Ó ń ṣe nǹkan, ọkọ̀ òfin ìdádúró, àwọn ọmọ ọkọ ẹ̀ wọn ò lẹ́tọ̀ọ́ láti dá dúró. So kí lè sọ wà? So kó má wá sórí social media mọ́, kó má jáde mọ́, kó má di ìyàwó bọ̀dá fẹ́ ẹ̀ ṣe ẹ̀ ọkọ báwo náà ṣe máa ń sọ ìyá ìfẹ́ ẹ̀ dé, tó bá lọ kọrin, tó bá dé, ẹ wá ní ẹ tọkọ ẹ bá ní kó mọ̀ òun ò fẹ́ rí lórí social media. What kind of life? So if I have my business, I cannot display my business on social media because I want to marry. I'm not the first wife. I'm not the second. Mi ò sí number 10. Mi ò bí mo fẹ́ nìyẹn. So kí làwọn ọmọ tó bí sílẹ̀?
Ó ti láwọn ọmọ. Ó ti dàgbà, báwo ló ṣe fẹ́ rán wọn lọ sí school? Ṣé gbogbo ẹ̀rọ pé gbogbo ṣọ́ọ̀bù làwọn èèyàn ló ń walk in láti lọ rajà ni? Ẹ jẹ́ ká rò ó nà ìkà làwọn èèyàn. Ẹ jẹ́ ká fẹ́ tó bá jẹ́ ìkà ká sọ pé ìkà ni. Kan tí mo kàn fẹ́ sọ ni.
Bọ̀kílẹ̀ yìí wá rí sí nǹkan tí àwọn tó ń sọ pé fake ni, it was done under duress. Ṣé o pé ọ̀kan lè, like you said already now, pé kò possible náà pé ọ̀kan put Alhaji under duress? It's not possible.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. This man is a tricky man.
He is a tricky man.
Okay.
I'm telling you, he's a tricky man. And for me, oh, Emmanuel, tó bá lọ jẹrálẹ̀ pé òun ti rí ọkọ padà lẹ́lẹ́kejì on this second time or third time or fourth time, ọmọ àlè ni, I'm telling you that.
Ẹ ṣé mo.
Right.
Thank you, ma. Thank you so much.
Ẹ jẹ́ ká lè lè.
Thank you, ma. Alájà Kaf.
Gbogbo ilé, ẹ̀ka ẹ̀kọ́ àtúntò
Ẹ kalẹ́ ma. Ẹ kalẹ́ ma.
Kẹrin, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ àì. Especially my dear, my darling sister tó sọ̀rọ̀ tó sí so. I think you are reading my heart. Tí máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni. Number one, tí Emmanuella bá padà sórí level tó ti wà tẹ́lẹ̀, she is a bastard.
Ah, ẹ má lo kìíní yẹn, wọ́n máa ti fún wa strike.
Ah ah.
Okay, ọmọ àlè.
Wọ́n máa strike wa sí.
Okay, because ọkùnrin tó treat ẹ báyìí, ó mọ̀ pé orí media everybody ti ń jáwó náà.
Wetin concern you?
Orí media everybody ti ń rówó. Anything anybody bá ṣe lọ tí ń polówó ọjà, lọ tí ń front ọjà wọn. Okay, one of my grandchildren ó fẹ́ ṣe birthday sọ. Online láti ní gbogbo nǹkan tó rà láti ìwé mo lè máa lè have way. So mo lọ fẹ́ kí ló ṣe fẹ́ kó ṣe láìpẹ́.
She treasure.
Nǹkan tẹ́mi kàn rí nínú ọ̀rọ̀ yẹn ni pé it's not only pọ́mọ yẹn ń tajà online tó kó kò lórí media.
Ẹ bá a pa tap.
Nǹkan dání ò mọ̀ pé ìyàwó ẹ̀ tó fẹ́ fẹ́ ni. Ta ló fẹ́ gba ìyàwó? Ta ló fẹ́ gba ọmọ
Emmanuella lọ́wọ́ wọn bí wọn.
ta ló fẹ́ ṣe é? Gbogbo ètò kan sọ yẹn, you know your daddy is a stupid man. Ọgbọ́n ló ń dá. Mo rántí ìgbà tí case ọmọdé ìṣẹ̀lẹ̀ táwọn kan ń gbé tó ti ń gbé tó ti ń gbé tó ti ń gbé tí wọ́n gbé tó ti group wọn àti tó ti dúró tó sọ̀rọ̀ ní hòtẹ́ẹ̀lì kan.
Ẹ tí daddy mi sọ pé ah, kí ló ń fẹ́ fi ìyàwó, ta ni ìyàwó òun ò níyàwó.
Ta ni ìyàwó? Kí ló fẹ́ fi ìyàwó ṣe? Ó ṣe gbé gbogbo amúra tó yí tó yí tó yí pé ní gbogbo lórí náà nìyẹn. Ọ̀tìgbà tọmọ yẹn yarí mọ́ lọ́wọ́ tó gbé jáde sí Wọ́n lè sọ̀rọ̀ pé kéèyàn kankan bá bẹ́ẹ̀ pé nǹkan tó sọ èsì true.
True treasure, yeah.
Ṣó ti yẹ ẹsẹ̀? Nǹkan tẹ́mi kan máa sọ fún gáàrí ni pé kó lọ di rẹ̀ lámúre, kó di ọkùnrin lámúre, kó pọkàn ẹ̀pọ̀.
Yes, ma'am.
Ọlọ́run bá pọ̀ wọ́n pọ̀ fine. Ọlọ́run bá pọ̀ wọ́n pọ̀ tó bá parí ẹ̀ tó bá
They said, please, most of you, if you want to speak, please speak in English because so many of my viewers on YouTube are learning from YouTube. So please, if you can speak in English, speak in English.
máa tá Okay. Wọ́n lọ ní ká má sọ òyìnbó mi kan sí.
No, they might no foul language, Nima. Don't just use foul language.
Irú yẹn, ọmọ yẹn, I try, I don't know, I can't get it. She's going to try.
So you're saying that she should not even venture into going back in case.
At all. She should stay away from him and continue taking care of her kids. Because those are gold. Àwọn gold yẹn lọ́la. Àwọn gold yẹn lọ́la. Àwọn jewelry yẹn lọ́la. There's nothing to achieve from this person. And again, imagine, don't let us blame that girl, Wasiu's daughter.
Thank you, ma. Speak English, mommy. Elijah, speak English.
I don't
My people are saying speak English.
Don't let us blame that girl. What's her name?
Damilola, that we should not blame her.
Damilola much.
Okay, ma'am.
Don't know what is transpired between two of them.
You don't know what her father told her about the relationship.
I don't what exactly. That is what her father told her about the relationship. If she doesn't got anything to say, she won't front herself to come and say something on what media. I know she has a lot of to say. Like me, I was talking to somebody today regarding to this issue. They are all telling me that, oh, Alaja, don't know your boy anymore. Just been like that since you're going to. She's always a woman rapper. Choose this and take that and drop this for this and spoil this for that. I know it's been like that. So what I'm going to say, I don't have much to say. I just need to caution that lady to mind herself, to take care of her.
What about him denying?
Take care of your children. Pardon?
What about him denying
Fathia.
Fathia that she's no more, she should?
As far as I'm concerned, There's no duress under that. You know what he's doing. He can go to Fathia tomorrow and tell Fathia, "No, don't mind them. I just said that to them. Just because I don't want them to carry your name up and down." You know him, Ajoke. You know your bobo now. I don't want them to carry your name up and down. Say, "Oh, the lady left home because of you, because you are coming. Da, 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 da." No, you know your brother. You know his tactics.
My daddy, my daddy, my daddy.
You know your dad, okay.
My father.
As you used to call him. You know your daddy. You know he's a Turkish man. You can say A here and tomorrow say B. You know how to get there.
Olórí Àṣàbí.
I tell you, who can stop Fathia not to go to Burial? Fathia sell all her things on Burial. Can somebody stop her to not to do that?
Possible.
Oh, so where are we going? But as far as I'm concerned, if I'm one of the family of Rocco, no, I will talk to her. Please, my dear, you need yourself,
You need your sanity.
You need your everything back to normal. Please stay away from this gentleman.
But ma, you're saying she can. It's easier said than done. You know, she's in the relationship.
I know.
If you know the way our men will come to us when they realize that they have made a mistake and they apologize sincerely. And for us, for everybody that has been talking about Alhaji, nobody has patted him at the back. For now that I've seen a lot of people coming out, one language, sọ̀rọ̀ gan ni pé Alhaji eléyìí ti pọ̀ jù. And now he might be sincere in his approach towards her now, at this point, realizing what he has done so far. Do you understand? So we can't tell. He might be sincere. So, and for Ropo too, we might be saying our own. When you are in love, you cannot tell what a woman can do.
Definitely.
We have seen men that their wives will catch them in the act of doing it with the house girl, house helps, and you will still forgive the man. And when people are telling you, even my own junior sister, I will not take it. Kiniko, kiniko. A lot of you will take more than that.
That's right.
So,
But according to what I heard today from a lady that know Rocco very well, she was telling me today that the marriage has already collapsed at 3 months old. That there's no relationship between two of them.
You know, Aderonke, Mommy Aderonke said it. I mean, was it Juby? It was Mommy Aderonke that said it, that marriage yẹn ti dàrú tipẹ́.
Marriage yẹn ti wà láti 3 months. Wọ́n ti fẹ́ra wọn. So why is he passionate? Why? You can't do such, no. Maybe because ọmọ Èkó làwa o. You know what I mean?
Yes, ma'am.
You don't pass nonsense.
Ẹ ṣé gan ma. Thank you so much, Mommy. Ẹ ṣé.
But they believe to continue messing himself around. Continue.
Thank you so much.
Ẹ kálẹ́ o.
Yeah, blessed child, you are welcome, ma.
Yes, okay. And so, bí àlàyé sọ,
We can't hear you, ma.
Kò sí ọkùnrin tó fẹ́ kán bruise. Kò sí ọkùnrin tó fẹ́ kán bruise ego òun. So, Aláàjì ò láì.
Go on, ma. À ń gbọ́ yín. Ah. Ẹ ń gbé Èkó. Network yìí ò dá, ma. Your network is not good.
For long time, kò sí o. Kò sí connection kankan láàrin àwọn méjèèjì. The only reason tí Aláàjì fi sọ̀rọ̀ báyìí ni pé obìnrin kan kò tí ì fi wọ́n lẹ̀ kó lọ. And he sees this as an insult. If Emmanuella dares come back, tó bá padà lọ, Aláàjì máa disgrace ó dẹ̀ máa jẹ́ and finally, and he will take the last shot at her and dump her. So the best thing now, Emmanuella need all grace for her to go now peacefully nígbà tó yẹ.
Hey, live while the ovation is louder. Okay now.
Yes, if she comes back here, nothing is going to change that man. That man will never change again. It's gonna be the same, and Emmanuella will suffer. And at that point, she won't be able to come out and do anything. She'll be highly disgraced. So the best thing for her now, nígbà tó yẹ
Babs, you are saying 1 million Alhaji will still marry your same gender. We have said it, our gender can decide to marry Alhaji. You don't understand. We all are coming together as even men and women to tell you the truth that nǹkan tí ò dáa ò dáa. We accept it. Women are gullible, but we are more vulnerable than what you think. You understand? And that is why we are creating the awareness.